Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sir.
What's wrong with you? Ah, I'm touching you. You say, "Sir." Are you okay? Oh, you don't want to work here again? Come on, go back to that position and let's start from there. Come on. That's where we're rolling. That's the idea. Come on, let me turn. You give it to me. Come on. Yeah. Yeah, that's the way we roll. Come on. Yeah. Yeah. Do that. Come on.
Ẹ má cut o, ẹ má cut o, ẹ má cut o, ẹ má ṣé director ti pé cut rí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Tí ò bá jẹ́ ọlá ẹ̀sìn.
Subhanallah.
Ó yẹ kí n bu yín ní wípé orí yín ò.
Wàdà ọlá zẹ̀rẹ̀kẹ́lá Ọlọ́run lọ́mọ tí ń sọ.
And I can confidently tell you wípé ìyàwó mi tó ń wo yìí kò súnmọ́ ọkùnrin mi lẹ́yìn mi. Báwo ni iṣẹ́ ṣe fẹ́ ló ń pàtẹ́ ìjà?
Ìfọ̀ argument yẹn pọ̀ lẹ́jọ́ mẹ́ta. I been calling you o.
Ní kí n sí búùtù ni.
Kí ni búùtù àti ti géètì fi papọ̀?
Kí ni kan náà méjèèjì ní?
Ta lẹ ń bá sọ̀rọ̀ nílẹ̀?
Báyọ̀ sọ̀rọ̀ kẹ̀. Ìyá tó jẹ́ pé 650 ni. Ìyá tó dàbí sàárè. Kò bá méjì èmi nìkan mọ̀ wà nulẹ̀.
Àbọ̀ sí mu gbó ni.
Sọ́mọ́ ń dùn ni.
Lẹ́tún fún ọkọ mi lẹ́jọ́ ṣe pọ̀. Ọkọ mi rẹ̀ nà.
Ẹ̀yin o.
Ìwà ò lè náà perú ẹ̀. Kódà inú màá bí mi o, wípé èmi ni mo bí ẹ sáyé.
Ẹ̀yin gan-an lẹ jẹ́ káyé mi dàbà.
Ẹ sì wà bí mo ṣe ní kẹ́ wà.
Mo fi ọjọ́ 7 lẹ́yà máa fi ṣàdúrà. Kí n lè fi ọjọ́ 7 paramọ́.
Inshallah.
Ẹ mo ti wá paramọ́ fún ọjọ́ 7. Bí mo ṣe wá ń bá ọjọ́ kẹta lọ ni mo pàdé ọmọkùnrin. Nígbà tí mo dẹ̀ ti rí tí mo rí pé àdúrà ti gbà tó máa dalẹ̀, mo ṣíra lẹ̀ sí.
Ajamọ̀rẹ́ lórúkọ tá a pè sọ̀dà. Ajá lóríta mẹ́ta boríta mẹ́ta jẹ́ lórúkọ tá a pè àwọn ìyá mi. Èmi ti jáwé wá wá, ayé kọ́ wá mi wá. Mo ti jáwé wá mú yẹyọ. Ẹ wà ṣe òrìṣà lẹ́nu mi. Ìkúkú palẹ̀, ilẹ̀ mi ó sà.
Ọdẹ ẹ̀wọ̀, ọdọ ọdì, ọdọrí ọ̀tá. Èmi kọ́mọ́lú, ọmọ àjẹ́ ọ̀run ni mí. Kò sì sọ́mọ àjẹ́ ayé kankan tó lè gbójú gbóyà kó pọ̀ bàjẹ́ ọ̀run.
Subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.